Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Mo kẹ́yìn olólùfẹ́ mi, àmàkù dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ̀yin èèyàn mi, update ni mo mú wá fún yín lórí rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní Adámáwá. Tí ẹ bá wo bí ọjọ́ bíi 2 sẹ́yìn, mo ṣe ètò kan tí mo fi hàn wípé ní ọjọ́ 8 oṣù tí a wà nínú rẹ̀ yìí, ìyẹn oṣù December yìí, ọdún 2025, wípé ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn nílùú Adámáwá wọ́n jáde síta láti fi ẹ̀hónú hàn fún ìpànìyàn, ìjínigbé, àìlélóko, àìlélóodò tó dé bá wọn nílùú náà, wípé kí ìjọba kó dákúdábọ̀, kó bá wọn fi òpin sí gbogbo insecurity tí bá wọn ń fínra yìí. Tí ẹ bá gbọ́ nínú ètò náà, mo sọ wípé àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n yìnbọn bò wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n pa nínú wọn. Àwọn yòókù tí wọ́n ò kú, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà ní hospital. Ẹ̀yin èèyàn wa, mo tún wá fún yín ní more update bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ gangan. Àwọn tó wà ń bẹ̀ nígbà tí àwọn sójà yìí tí wọ́n gba ọ́dà, àwọn tó wà ń bẹ̀ nígbà tí àwọn sójà yìí, tẹ́ bá wo fídíò yìí, fídíò yẹn máa rí dáadáa, ẹ máa rí sójà kan níbi tó ti ń gbìyànjú láti receive call, tó ti ń receive call. Wọ́n ní kò pẹ́pẹ́ kò pẹ́pẹ́ tó receive call yẹn tán. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ nínú fídíò yìí, wọ́n ní kì í ṣe pé bá wọ́n tiẹ̀ yin ìbọn sókè, wọ́n ní wọ́n dojú ẹ̀kọ́ wọn tààràtààrà ni o, direct bullet ni wọ́n ní wọ́n lò. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ wìrìwìrì. Very Dark Man, adúpẹ́ lọ́wọ́ ẹ fún iṣẹ́ takuntakun tó ń ṣe. Ọba mi Èdùmàrè ò ní jẹ́ kí ìwọ náà gbàbọ́dé o, torí pé gbogbo àwọn tó bá ti ń jà fún ẹ̀tọ́ ìlú, bí ìjọba ò bá pa wọ́n, wọ́n máa gbàbọ̀dé lábẹ́ ìjọba. Àbọ̀dé tá a mì ní pé wọ́n máa gbé owó ńlá fún wọn láti pa wọ́n lẹ́nu mọ́. Ọba mi Èdùmàrè ò ní jẹ́ kí irú eléyìí ó ṣẹlẹ̀ sí ọ o. Ẹ̀yin èèyàn wa, ọpẹ́lọpẹ́ Dark Man òun ló lọ síbi ìṣẹ̀lẹ̀ yìí o, tí ó jẹ́ ká rí ìdí, tó jẹ́ ká mọ̀ nǹkan gangan tó ṣẹlẹ̀, bí àwọn ológun Nàìjíríà bí wọ́n ṣe wu ìwà, bí wọ́n ṣe pààyàn, àsìkò tí wọ́n bẹ̀rẹ̀ ìpànìyàn yìí, gbogbo ẹ̀ lẹ́ máa rí nínú fídíò tí mo mú wá fún yín yìí. Àti wípé bí wọ́n ṣe sí àwọn aráabí àti àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ níbi tí wọ́n gbé wọn lọ láti sin wọ́n. Púpọ̀ nínú wọn ni wọ́n ń pe Donald Trump. Mo máa sọ pé kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dópin. Púpọ̀ nínú wọn ni wọ́n ń sọ ní abẹ́ kámẹ́rà pé àsìkò tó yẹ kí Donald Trump ó dèrè, pé kí ló ń dúró fún gan, kí ló ń dúró mú, torí pé láti ìgbà tó ti sọ pé òun bọ̀, ó wá dà ìgbà tán pé gbogbo nǹkan tó ń fara sí tẹ́lẹ̀, àwọn agbésùmọ̀mí wá bá wọn wú síta. Ó wá dàbí ìgbà tán pé ẹ ṣe ti rí bẹ́yẹn o, ẹ̀ ń bẹ̀ wá, àwọn kan náà tó pé túbọ̀ yìí o náà sì àgbẹ̀bẹ̀ mọ́. Wọ́n ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí báyìí o, torí pé gbogbo iṣẹ́ láabi yìí ó wá tún lágbára ju ìgbà tí Donald Trump sọ pé òun bọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló rawọ́ ẹ̀bẹ̀ sí Donald Trump báyìí o, wípé kò sí nǹkan tó ń dúró mú, kó tètè máa bọ̀ láti wá gbà wọ́n o, nítorí pé àwọn aráabí, bí wọ́n ṣe ń fò láti community kan ni wọ́n ń fò sí community míì, bí wọ́n ṣe ń fò láti state kan ni wọ́n fò sí state míì. Ẹ̀yin ènìyàn mi, kí n má fa ọ̀rọ̀ gùn, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa o, kẹ́ ẹ bá wa wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dé ibi tí wọ́n kó àwọn ènìyàn wọ̀nyí lọ, láti ìbẹ̀rẹ̀ dópin ni màá fẹ́ kẹ́ ẹ, because tẹ́ bá wò dáàrin, tẹ́ ẹ bá wò dópin, ẹ máa miss àwọn kankan ńbẹ̀ tó dẹ̀ yẹ kẹ́yìn náà rí, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ dẹ̀ bá wa fi comment yẹn sí abẹ́ comment section. A fẹ́ kẹ́ ẹ dá sí fídíò yìí ní pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí àwọn ènìyàn sọ nínú fídíò yìí, kẹ́yìn náà fi tìyín sílẹ̀, kádẹ̀ kájọ kátújọ kẹ́dùn àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n pàdánù ẹ̀mí wọn lọ́wọ́ ìjọba ológun. Àbẹ́ẹ̀rí pé ó lágbára, ẹ̀yin èèyàn mi. Ẹnu ọjọ́ 3 yìí, ẹnu ọjọ́ 2 yìí ni wọ́n ní coup kan fẹ́ ṣẹlẹ̀ ní Benin Republic, pé ológun fẹ́ gbàjọba. Ǹjẹ́ ẹ mọ̀ wípé púpọ̀ nínú àwa ọmọ, àwọn tó ń pera wọn ní ọmọ Nàìjíríà àtàwa tá a pera wa lọ́mọ Oòduà, ǹjẹ́ ẹ mọ̀ pé púpọ̀ nínú wọn ò tiẹ̀ mọ̀ pé Nàìjíríà ní fighter jet? Ǹjẹ́ ẹ mọ̀? Orí íńtánẹ́ẹ̀tì mo ti máa ń wò ó pé wọ́n ní nǹkan báyìí, wọ́n ní nǹkan báyìí, kàmì, wọ́n ní nǹkan báyìí, wọ́n ní nǹkan báyìí, ṣùgbọ́n àwa ò mọ̀. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ ṣẹlẹ̀ gangan, La ṣe mọ̀ pé àṣé Nàìjíríà náà ní fighter jet. Kódà wọ́n ní wọ́n tún test bọ́ǹbù ní Benin Republic o, tí wọ́n fi dúnkokò dẹ́rùbà àwọn tí wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ Talon. Ẹ̀yin èèyàn wa, ṣùgbọ́n fighter jet yìí níbo ló wà láti iye ọdún, láti bí ọdún 13 sí 14 tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń dojú ogun kọ Nàìjíríà? Níbo ni wọ́n wà? Níbo? Go and put it ní small. Ẹ̀yin èèyàn mẹ́ má bínú, ọmọ yín ló ń disturb mi bí. Níbo ni àwọn fighter jet yìí, níbo ni wọ́n wà láti bí 15, 14, 13 years, láti 15 years gan? Gumi dídì fẹnu ara ẹ̀ sọ wípé láti 15 years ni wọ́n ti ní àdójúkọ bandit tí wọ́n dẹ̀ ti ń negotiate pẹ̀lú wọn. Níbo, ẹ bá wa béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà wípé níbo ni àwọn fighter jet yìí wà, eléyìí tí wọ́n lọ fi test bomb, tó lọ fi ju bọ́ǹbù sí àwọn tó ń ṣe coup ní Benin Republic tó fẹ́ gbàjọba? Níbo wá ní fighter jet yẹn wà látọjọ́ tí àwọn agbésùmọ̀mí ti ń pa wá? Ẹ̀yin èèyàn mi, ìdí rèé tí a fi ń sọ fún yín, ìdí rèé tí àwa yìí fi ń pariwo lórí ayélujára pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Ok, ẹ wá wò ó, bandit la gbọ́ pé ó pa àwọn èèyàn tẹ́lẹ̀, bandit nínú igbó, terrorist la mọ̀ wọ́n sí. Ẹ jọ̀ọ́, ṣé Nàìjíríà army náà, ṣé bandit ni wọ́n? Ká tiẹ̀ gbà pé a mọ̀ pé repentant Boko Haram ń bẹ nínú wọn, ṣùgbọ́n àwa believe pé repentant Boko Haram yẹn, wọ́n ní wọ́n ti ronúpìwàdà, pé wọ́n ti di ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí tiwọn tó fi kó wọn síbẹ̀ o, gẹ́gẹ́ bí èrò ọkàn wọn. Repentant Boko Haram yẹn, wọ́n ló ti gba Allah gbọ́, ó ti believe nínú Allah, then fúdìí èyí ó ti di ọmọ rere, then fúdìí èyí o kó bọ́ sínú Nigeria military, kó náà sin orílẹ̀-èdè tí èso orílẹ̀-èdè bàbá ẹ̀, ṣùgbọ́n kó sìn. Ẹ̀yin èèyàn mi, so now Nigeria military, Nigeria, àwọn ọmọ ológun Nàìjíríà yẹn, àwọn ló tún wá ń ṣekú pa aráàlú tó yẹ kó dáàbò bò lọ́wọ́ bandit. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ rí eléyìí dáadáa o, mo fẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ yìí dáadáa o. Òun làwa fi ń pariwo pé ẹ jẹ́ kí gbogbo wa yìí sọ pé a ṣe mọ́ àti jáde fún protest báyìí, kó wá máa di wàhálà, kó máa di ogun sí wa lára, kó má lè sí. Wọn ò fẹ́ ká sọ̀rọ̀ mọ́, wọn ò fẹ́ ká rí nǹkan ká sọ pé à nǹkan tá a rí ire àfaramọ́. Kí ló lè ṣẹlẹ̀ tí ìdẹ́ ń ṣe pé àwọn ọ̀dọ́ ló pọ̀ mẹ́ o? Ká tẹ̀ gbà pé ọ̀dọ́ díẹ̀ wá mẹ́, àwọn ìyá àgbàlagbà ló pọ̀ nínú protest yẹn. Ṣe ìrántí náà ní Adamawa yìí ni wọ́n ti sọ pé wọ́n bá wọn sùn tó ń ti gibọ̀dí wọn láwọn bandit yìí? The same Adamawa yìí la gbọ́ pé wọ́n sun wọ́n mọ́lé. The same Adamawa yìí náà la gbọ́ pé wọ́n fi ẹran joko wọn tó ń pa àgbẹ̀ sínú oko. Fighter jet Nàìjíríà ò ṣiṣẹ́ o, ṣùgbọ́n ó lágbára ń sìn láti lè lọ dojú ogun kọ àwọn tó fẹ́ gba ìjọba nílùú tiwọn. Àwa náà mọ̀ o pé tó ti mú tó bá lè gbàjọba ń bẹ̀ yẹn, Tinubu ti mọ̀ pé lẹ́yìn tí wọ́n bá ti lè tí coup yẹn bá ti wà successful ní Benin, òun ni next, Nàìjíríà ni next, Nàìjíríà ló kàn tí wọ́n máa gbàjọba, tí ológun máa take over. Mo rò pé eléyìí ni wọ́n rí tó fi wò pé àwọn náà jà to their last blood láti secure Benin. Ẹ̀yin èèyàn wa, òun la ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká kúrò lórílẹ̀‐èdè kúmọkùmọ, ẹ já kúrò lórílẹ̀‐èdè yìí. Gbogbo nǹkan ìjà ogun tí Nàìjíríà ní, ṣe mọ̀ pé Tinubu ni ECOWAS president, òun ló fi tètè sá lọ láti lè lọ rescue Talon yẹn. Ṣùgbọ́n ìwọ tó o jẹ́ president ẹ fún ECOWAS, o ò lè secure ilé ara tiẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ wá ní láti dáwọ́ gbogbo rògbòdìyàn aburú tó ń ṣẹlẹ̀ káàkiri sẹ́yìn èèyàn wa yìí láti dá dúró. Ẹ jẹ́ á fọ́n sí títì kálá ṣe Nàìjíríà mọ́. Self determination, ìjọba Nàìjíríà fọwọ́ sí, ó wà nínú òfin wọn kúmọkùmọ tó fi ní wá lára ọ̀hún. Ọlọ́run bá wa fìyẹn síbẹ̀, ó bá wa fìyẹn síbẹ̀.
Ẹ já dìde, ẹ já béèrè fẹ́tọ̀ọ́ wa. Ẹ wo nǹkan tí wọ́n fi ìjọba àwa ara wa, ẹ wo nǹkan tí wọ́n fi ń ṣe é fún wa. Ẹ wo bó ṣe fi ń pa wá lójoojúmọ́. Ẹ wo bó ṣe fi ń gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn àìmọye ènìyàn nílùú. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń bẹ lókè òkun, ẹ dìde. Gbogbo ipa tẹ́yin náà bá lè sà nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ jẹ́ àjọ sà á, nítorí pé tá a bá dáwọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí dúró, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn á ṣòfò. Ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á ṣòfò. Ẹ wo bí wọ́n ṣe ń fi ẹ̀mí ṣòfò. Bandit ò pààyàn mọ́ ń sìn, kidnapper ò gbéyàn mọ́ ń sìn, àmọ̀pọ̀ ó sì ṣiṣẹ́ wọn ò bẹ̀ta kan ń sọ ni o. Now ìjọba fún ara ẹ̀ ló wá tún gbẹ̀mí ọmọ nílùú. Kẹ́yìn náà rí bó ṣe rí. Mo ní nílùú tẹ́ wà yẹn, ṣé bí ìjọba ìlú yín ṣe ń gbẹ̀mí àwọn ọmọ nílùú wọn nìyẹn? Tẹ́ bá ń ṣe protest ní UK, ṣé bí ìjọba UK ṣe ń da live bullet bo citizen wọn nìyẹn? Lamẹ́ríkà, ṣé bọ́n ṣe ń dà bọ́ǹbò citizen wọn nìyẹn? Ní France, ṣé bí ìjọba France ṣe ń dà bọ́ǹbò citizen ẹ̀ nìyẹn? Kẹ́ bá lè mọ̀ pé Nàìjíríà wọn ò value ẹ̀mí, dúkìá ọ̀tọ̀ tí ẹ̀ ní alẹ́ mi gangan, wọn ò value ẹ̀mí. Wọn ò mọ nǹkan tó ń pè ní pé ọmọ nílùú citizen rèé, kò sí tó jọ bí ẹranko, bí ewúrẹ́, bí ìdẹ́ẹ̀gbè, bí adìyẹ ojú ẹ̀ ni wọ́n fi ń wo everybody. Just peaceful protest, kí sójà yẹn dẹ̀ gba order, ó yẹ ẹ̀ pa wọ́n, ó yẹ ẹ̀ pa wọ́n. Wọ́n dẹ̀ da live bullet bò wọ́n, wọ́n dẹ̀ pa àwọn èèyàn yẹn. Ẹ máa rí gbogbo wọn nínú fídíò tí mo fẹ́ show yìí, àtàwọn eléyìí tó wà lẹ́sẹ̀ kọ ayé ẹsẹ̀ kọ ọ̀run lọ́sítà. Ẹ́ níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Nígbà tó báyìí wá pa everybody tán, àwọn owó náà wá fẹ́ máa ṣèjọba lé lórí? Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ já dìde o, ẹ já dìde o. Wàhálà yìí ti pọ̀ jù o, ìṣekúpani yìí ti pọ̀ jù o, ìpànìyàn yìí ti pọ̀ jù o. Ẹ já dìde o, ẹ já dìde o. Ẹ̀yin ọmọ aládé, ẹ já dìde. Ẹ̀yin lọ́balọ́ba wọ, ẹ dìde o. Ẹ bá gbogbo àwọn olóṣèlú wọ̀nyí ká tẹ̀ gbà pé ah, ó lágbára o. Àwọn olóṣèlú wọ́n ti finish everything. Bá a pa àwọn ọba gan, àwọn ọba ò ní lè pè wọn, ò ní lè bá wọn sọ̀rọ̀. Bá ní ẹ̀yin ọba wa ẹ dìde, àwọn bàbá máa dìde, wọn ò ní lè lẹ́nu láti sọ̀rọ̀ because àwọn náà wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà dé orí ipò yẹn. Wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà dé orí ipò yẹn pé ìwọ wo, o máa ṣiṣẹ́ fún mi o, a jọ ṣiṣẹ́ fúnra n tó ipò yìí ò tọ́ sí ẹ o, ṣùgbọ́n mo máa gbé ẹ débẹ̀, ò dẹ̀ gbọ́dọ̀ dalẹ̀ mi. Ó yá, kó o bá má bàa dalẹ̀ ló yá, já fi kíní ìbúra. Ọjọ́ tó bá dalẹ̀ ló máa kú. Bí mi ò rányàn sí ẹ fún ara ẹ ló máa kú. Púpọ̀ wọ́pọ̀ bẹ́ẹ̀ nínú ọba aládé ilẹ̀ káàárọ̀ oòjíire báyìí. So ìdí nìyẹn gan tẹ́rù fi ń bà wá pé bá tiẹ̀ pé àwọn ọba, wọn ò ní dá wa lóhùn. Bá tiẹ̀ sọ pé ẹ̀yin ọba ẹ dìde, wọn ò ní dá wa lóhùn, torí pé àwọn ọba wa, politician náà ló ní wọ́n. Eléyìí tí ò ṣe APC, ó ṣe á ṣe PDP, ADC ti dé báyìí, ṣe AD, wọ́n ti tún gbé yẹn dé. Mọ̀ pé àwọn ọba kan náà tó fẹ́ tẹ́wọ́ gbà á. Kí Olódùmarè kó gbà wá. Ọ̀rọ̀ Awólọ́wọ̀ ló máa padà ṣẹ mọ́ wa lára o, ẹ̀yin ọ̀dọ́, pé tó bá tásìkò, fúnra wa la máa jà fúnra wa, torí bá a pọ̀ bá kò sọ́ba níbi tá a ti fẹ́ pé ọba ò sí níbi tá a ti lè sọ kó dìde. Bá a pè jòyè, ìjòyè gan ò lẹ́nu. Àwọn pásítọ̀, àwọn religious leader wa, bá a pè wọ́n, wọn ò dá wa lóhùn. Wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Prosperity náà ń pray fáwọn ọmọ ìjọ sìn, kó prosper, kó prosper, ìyẹn ní tiwọn. Àwọn religious leader wa, they are nowhere to be found. So ṣé ti rí i pé ọ̀rọ̀ Awólọ́wọ̀ ló máa padà ṣẹ mọ́ wa lára, pé tó bá tó àsìkò, àwa la máa jà fúnra wa? Ṣẹ́yìn náà ti rí i pé àlẹ́ èèyàn kò sọ́ba, kò sí jòyè, kò sí religious leader, kò sí àwọn pásítọ̀ tó ń sọ̀rọ̀, wọn ò lẹ́nu láwùjọ. Wọ́n lẹ́nu o, ṣùgbọ́n ṣé wọ́n lè dàbí ti Adébóyè? Kádébóyè dédé da àwọn ọmọ ẹ̀ sí títì lẹ́ni, bóyá ẹ shut down everywhere, gbogbo ibi tí Redeem bá wà, ẹ jáde, ẹ shut down everywhere. Ṣé Nàìjíríà ò ní shut down? Ṣé a ní rí solution sọ̀rọ̀ ayé wa?
Ṣé tí Deeper Life bàbá Oyèdépò tóun náà bá sọ̀rọ̀ pé ó yá, ẹ shut down everywhere, ibikíbi tí Mountain of Fire bá wà, ibikíbi tí ìjọ bá wà, ó yẹ ẹ jáde níbẹ̀ kẹ́ shut down àdúgbò. Ṣé mọ́tò á lè rìn? Ṣé ìjọba lè mí? Ṣùgbọ́n ṣé ẹ rí wọn kọ́ ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ rí wọn kọ́ dìde sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kìrìsìtẹ́nì náà ń pa jù báyìí o, ǹjẹ́ ẹ rí wọn kọ́ sọ̀rọ̀? Nígbà tí Trump sọ̀rọ̀ ni gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ kúbẹ́kúbẹ́, kúẹ́kúẹ́ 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 lábẹ́lẹ̀ náà sì wọ́n tuntun gbẹnu wọn jẹ, wọ́n tuntun mèṣù ọ́nu, gbogbo wọn tuntun mèṣù ọ́nu ń sìn ẹ́. Ẹ̀yin èèyàn wa, ṣe ti rí i pé ọ̀rọ̀ Awólọ́wọ̀ ló máa padà ṣẹnu wa lára? Ẹ̀yin èèyàn mi, fúnra wa náà la máa dìde fúnra wa. Ẹ̀yin èèyàn mi, farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ẹ bá mi farabalẹ̀ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin. Kẹ́yìn náà gbogbo nǹkan tẹ́ bá gbọ́ ńbẹ̀, báwọn èèyàn ṣe ń pariwo Donald Trump máa bọ̀, báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń sọ ńbẹ̀ àti bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, inú fídíò yìí lẹ ti máa rí. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀. Ẹ má gbàgbé o láti subscribe sórí YouTube channel yìí, torí ibẹ̀ lẹ́ẹ̀ ti máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé o. Orí YouTube channel yìí ni o. Ẹ bá mi subscribe, kẹ́ ẹ dẹ̀ bá mi follow. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi wo fídíò yìí.
All right, so I am live in Adamawa State, and where I'm standing now is a village called Munatari, just outside Lamurde local government, where I'm going to expose what I call 21st century genocide by members of the Nigerian army. Now, I'm going to be playing the video, but before I play the video, I came here today to come and ask the people question and why the Nigerian army opened fire on women that led to the buying of seven women and two men. They opened fire on harmless protesters that didn't have no harm. So when I came, they refused to let me in. See the place there. According to the Nigerian army there, he said, according to the Nigerian army there, he said that they are having curfew. Then he said, "What am I going there to do?" I said, "I have a friend there." He said he cannot let me in. And next thing he started saying, "Why am I videoing him?" I said, "I did not video you, you know." But yeah, the members of the Nigerian army came here to commit an atrocities and they want to cover it up. The reason for me coming here is that they can explain to Nigerians who authorized them to open fire on women that led to the mass burial. I will also post video from the mass burial. But for now, let me show you a video of what happened here on Monday, being the 8th. Today is the 10th. On Monday being the 8th of December 2025.
Ata da video so da me ma me da video to da. Ata dango me dango. Sanu. Okay, soji kuma. Adi me wo sha ba. Awe wo se. Mo yenda ka ma yangai.
Were viewing each other. So the women were even singing. So as the women were singing, we saw other soldiers coming towards this side with four vehicles.
Shift back, shift back.
So the other one, it was a big car that was having that gun that was on the car. So The other women now turned toward that side with the leaf and were singing and dancing. The same thing. The next thing before we just hear ratatata. That was what we heard. Before we realized, we start running. As we start running, we now turn back. It's not like we did not even run far because we were thinking maybe it's a rubber bullet just to scare the protesting women away. Before we just turn, we start seeing children. We did not know like it was live.
Come, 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 come.
One house, one house, one house, one house, one house, One house, one house.
Yo, what is this now?
Don Allah dan shiru pe ama kulle pe. Wan basto shina go leda mi ari dafa. Ama dan shiru.
Likewise, you can see the blood spots here.
Yes,
Yes, you have seen it.
The women were dancing with leaves. They do not say anything, nothing. That we did not even touch their car because we were like the military, they are not people to joke with.
Nothing.
Since we are women and we are just dancing with leaves in our hands, no need to even touch the military. Before we realized, they just fire. The last car that even came, the last two cars that came, the other soldier at the back, They were trucks.
Trucks.
The other soldier that was standing holding up, he was hitting the car. They go, they go.
Trucks.
Because I was in my shop at first, their truck. He was hitting the car that they go, they go, they go. He wanted to just come and bump on the women. But the driver was telling him that be careful. I now started recording. The driver now told me that why am I recording them? I said sorry. So I now turned back to this side. I stood there. Before I realized, the other one that came, his blood was very hot.
Yes.
He just bent on his knee and said at the women as if they are not human beings.
Bend down. Hey, God.
He did not even point it up. Oh. The other one at the back, quite alright, the gun was up, so he pointed it up. But this one, he just said women. Ha!
And then he shot.
He shot. And not be only one person shoot. Not be only one person shoot, as if they were not women. Even children. Ha! Little children, oh.
It's quite unfortunate that this happened, but I still have more questions. Please, more questions.
One house.
So, when you people started your protest, was there any army present when you started the protest?
Yes.
Yes.
How many?
We can't.
Just one car. How many trucks was here?
One.
Just one.
Yes.
Where did they come from? From here or from here?
From Yola.
So they came in from here.
Yes.
Where were you people standing?
We were standing here.
You people were standing here.
We were
Yeah.
So naturally, where they came in from, they are supposed to go from there. So you are not even blocking their road.
Yes. No.
So you people were just here protesting.
Yes.
And then they just came.
Yes.
How many other trucks came?
Shift back, shift back, shift back.
Two. Extra two came.
No video. No live video ni.
The government, the government cameras.
Came because those four, they came early in the morning.
Shift back, shift back.
Those two four.
Shift back, shift back.
Say they passed in the morning. Those four, they passed in the morning. So that time women have not yet come out to protest or do anything.
Please, just very few.
Please, yes, sir, this is one of the victims. She had a gunshot injury, penetrating
Please, please, I don't want you blocking that camera so that people can see. Please.
She's one of the victims. She had a gunshot injury, penetrating abdominal injury, where she sustained abdominal injury piercing both the bowel. So she was taken to the surgery. However, because of the complication, she couldn't make it.
How old is this person?
She is 9 years.
10 years old.
10 years old. She's 10. She's a female.
So this is a human being.
She's a human being.
Don't open it. No, no, don't. Open it.
Okay.
No, just
Okay. Others were buried yesterday.
It's okay, it's okay.
No, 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 oh, bukan, anga, bukan ai.
Wuna man, wuna man. Wuna man.
Ana na bukan. Am
Wuna ma aro. Ame wuna na wuna.
Ba mai wuka wurin ne.
Your head, your head, your head, please. Your head, please.
Wait.
Dress, please, shift.
An gare mai abu jo ne. This is the bullet.
Penetrating abdominal injury with bowel perforation. Oh God. Ah.
You're doing is very, very wrong. We're not joking here, man. What's that? Come on.
Okay, move forward.
They come move forward.
Okay, inside. Inside direction.
Yeah,
okay. Inside.
This side, first. Yes, this side. This side.
This side. Okay.
Muna patuwa.
So she is one of them. One of everybody here.
Everybody. All of them here.
This one?
Yes.
Okay. Okay, let me see. Okay. There she is.
Okay.
Yeah. But yes, sir, you can stand outside. Please.
The bullet from her bum come out from this place and the hand.
So her hand is the one that I posted in that video.
Yes.
Yes. I'm coming, please.
Sorry. Where is that guy?
Okay. I'm coming. Mizo.
Ka wuce.
I'm coming.
Ka wuce, ka wuce. Ka wuce da wuri.
Ina kamera.
However, we still have some
No. Okay, I'm coming. Let me pass. Okay. Yes, you have time.
So,
sorry. Ka dinga kallon bayana, ka dinga bani.
Eh, ka je, ka je, ka je, ka je, ba ku.
Really watch my back for me.
Ba sai sake containing da aka yi a can ba.
Huh?
This place. This place. This side, this side. Amma sai su rage mutane. Yanzu sai a rage mutane.
Stop. Stop. Ina zuwa, bari mu ci.
Stop them from there. Stop them.
Close the door, close the door.
Hey, control this crowd.
Please, can you shift for me, please?
How about one lady that they shot in the hand?
We left her there. We left her there from the ward.
One that they shot.
Yes, we left her there.
Please, let me, where she?
We left her from that ward.
The first ward?
Yes.
Okay, that That means we need to go back there.
we left her in the fourth ward.
I'm coming. I'm coming. Please, excuse, please.
I'm coming. Sorry.
Gunshot injury.
How old is she?
Youth. I'm coming.
How old is she?
She's around 9 to 10 years.
How old are you? 7. 12 years old. Sorry. Sorry.
God bless our president.
Okay, let's go. Move, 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 move. I'm coming. Oh, move, oh, move, please. Excuse. Excuse, please. Excuse, please. Sorry, sorry. Move, move, move. Move, move, move.
Move, move.
Kuna tare ne.
We are here live in Numan, where women came out in mass to protest over the killings by the men of the Nigerian Army, men of the 23rd Armored Brigade. This happened yesterday in Lamurde local government area, while women came out protesting peacefully. And this has gone against the rule of engagement. For that reason, women came out en masse and are protesting. Right now, I'm going to show you the women that came out en masse to protest this injustice. And what we are saying is that we need justice. That justice must be served, justice must be done. You can see women all over. You can see women. You can see women protesting. Yeah, hold on.
We need justice. We need justice for killing our women. They didn't carry any weapon. They did not carry any weapon. They did not carry any weapon. And the soldiers killed them. We are demanding for justice. We need justice. We need justice. We need justice. They didn't carry any weapon. We did not carry any weapon. They just kill them. We need justice. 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 Tinubu, we need justice. Federal government, we need justice. We need justice. We need justice. They kill us. We need justice. They didn't carry any weapon. They didn't carry any weapon. They didn't carry any weapon. We need justice. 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 Madam, they didn't carry any weapon. They didn't carry any weapon. The soldiers killed them with their children. We need justice. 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 We need justice. Our women didn't carry any weapon. They did not carry any weapon. And they killed them. They didn't carry any weapon. We need justice. We need justice. We need justice.
This is a cry for justice. This is a call for justice. Justice must be served.
They killed them.
Where are you?
We are crying for justice.
We need justice.
We need justice.
They didn't kill anybody. They didn't carry weapons.
They did not carry weapons. Our women did not carry any weapons. But they were all killed. They were killed. We need justice. We need justice upon our land. No weapons. We need.
This is a cry for justice. Cry for justice. Cry for justice. The defense headquarters must act. This is a cry for justice. Justice must be served.
Justice for our lives.
We need justice.
Justice must be served.
We need justice. Our women, they didn't carry any weapon. They didn't carry any weapon.
On behalf of our children. We are here on behalf of our future children. Upon our land.
Women are wailing. Women are crying. Their children have died. Their husbands have died. Their husbands have died. And everybody has died. Is that how you are going to kill all of us? We need justice in the land. We need justice in the land. We need justice in the land.
As you can see, we are at the mortuary right now.
Justice in the land. Justice.
We need
justice. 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 Where are our leaders? Where are our leaders? Where are our leaders? Where are our leaders? Where are our politicians? Is that how we are going to all be killed? Is that how we will die? Is that how we will die? Is that how we will die?
We need justice. We need justice. We need justice. We are in the mortuary now. We are in the mortuary now. We need justice. We are in the mortuary now.
Our women are innocent. They did not go for any war. They were just killed for nothing sake. We don't know. We need justice in this land. We need justice.
Right now, we are at the mortuary.
Where the corpses of the slain mothers, sisters, and children are laid, killed by the men of the Nigerian army, wielding nothing but leaves. This injustice must not go unpunished. That's what we are calling for. We are calling for justice. We are calling for justice. They did nothing other than to protest peacefully with leaves in their hands.
We need justice. Justice. We need justice. We need justice. They didn't kill anybody. They didn't carry any weapon. Let them see them. Let them see them. Let them see them. We need justice. We need justice. We need justice. We need justice. They didn't carry any weapon.
So, like I did mention earlier, we are at the Numan mortuary, where the corpses of our slain mothers are laid. Right now, you have seen for yourself, women are here shouting, crying for justice.